إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أدعوكم الله سبحانه وتعالى. أتما تسواج لري إذن لكم لتنو القرآن الكريم، لتنو سورة الأنبياء آية 92. أعوذ بالله من الشيطان الرجيم. إن هذه أمتكم أمة واحدة وأنا ربكم فاعبدون. وتقطعوا أمرهم بينهم، كل إلينا راجعون. الله سبحانه وتعالى إن هذه أمتكم أمة واحدة. Ìjọ yín ìjọ ẹyọ kan ṣoṣo ni. Ìjọ yìí ìjọ ẹyọ kan ṣoṣo ni. Wa ana rabbukum fa'budun. Èmi dẹ̀ ni Ọlọ́run ọba tó dá yín, tó ń ṣe jẹmu fún yín, tó ní ìkápá lórí yín, fa'budun. Torí náà ẹ̀sìn mi Ọlọ́run ọba Allah. Áyà yìí ó fi rinlẹ̀ fún wa wípé ìjọ anábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam ó yẹ kó jẹ́ ìjọ ẹyọ kan ṣoṣo ní. Ìlànà anábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam ìlànà kan ṣoṣo ní. Bí ìjọ rẹ̀ ṣe jẹ́ ìjọ ẹyọ kan ṣoṣo, bẹ́ẹ̀ náà ni ìlànà tó mú wá fún wa ìlànà kan ṣoṣo ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala tó rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó rán níṣẹ́, Ọlọ́hun Ọba kan ṣoṣo ni. Ló fi jẹ́ wípé gbogbo àwọn ànábì Ọlọ́hun Ọba pátápátá, in tó fi rán wọn òun náà ni èmú ní ọ̀kan ṣoṣo. Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala ni wa laqad ba'athna fi kulli ummatin rasula. Àti gbé dìde nínú gbogbo ìjọ kọ̀ọ̀kan rasulan, òjíṣẹ́, àní ibudullah. Nítàwọn òjíṣẹ́ kọ̀ọ̀kan tí wọ́n sọ fún àwọn èèyàn náà ni wípé ẹ̀sìn Ọlọ́run ọba nìkan, wajtanibu taghut, ẹ jìnnà sí taghut. Wa taghut kullu ma ubida min dunillah. Gbogbo tí àwọn èèyàn bá ti ń ṣèjọ́sìn fún yàtọ̀ sí Ọlọ́run ọba subhanahu wa ta'ala, yàtọ̀ sí àwọn ànábì Ọlọ́run ọba tó ṣe pé in tí wọ́n pe àwọn èèyàn sí òun náà ní ìsìn Ọlọ́run ọba lọ́kan ṣoṣo, yàtọ̀ sí àwọn ẹni rere tó ṣe pé tí wọ́n ń pèpè sí òun náà ní ìmú Ọlọ́run ọba lọ́kan ṣoṣo. Gbogbo tó bá ti yàtọ̀ sí àwọn wọ̀nyí tàhútù ni. Gbogbo tó bá ti yàtọ̀ sí Ọlọ́run ọba, tó yàtọ̀ sí àwọn ànábì Ọlọ́run ọba, tó yàtọ̀ sí àwọn ẹni Ọlọ́run ọba, tọ̀hútù ní àwọn nǹkan wọ̀nyí. Torí wípé Ọlọ́run ọba bá lékí ọlá in tó pàṣẹ òun náà di pé kí àwọn èèyàn ṣe ìjọsìn fún òun nìkan. In tí àwọn ànábì rẹ̀ náà dẹ̀ fi jíṣẹ́ fún àwọn èèyàn òun náà ni pé ẹ mú Ọlọ́run ọba lọ́kan ṣoṣo, ẹ má wọ orogún pẹ̀lú ẹ, ẹ gbọ́dọ̀ mú kanú wa gẹ́gẹ́ bí orogún Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹni rẹ̀, àwọn ẹni Ọlọ́run ọba, in tí gbogbo wọn náà ń sọ ni. Ló fi jẹ́ pé tẹ́ ẹ bá rí àwọn èèyàn tí Tí wọ́n gbà wípé kí àwọn èèyàn máa ké pé àwọn, àbí ká máa gúnran fún àwọn, àbí ká máa jẹ́jẹ́ fún àwọn, àbí àwọn àlùjẹ̀nú tán gbarú eléyìí, gbogbo wọn tọ̀wàríìtì ni wọn. Òun náà ni àwọn nǹkan táwọn èèyàn ń ṣèjọsìn fún yàtọ̀ fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ọlọ́ni wa laqad ba'athna fi kulli ummatin rasula, àti gbé dìde ní gbogbo ìjọ kọ̀ọ̀kan rasulan, òjíṣẹ́, an i'budullah, tó ṣe pé ń tán sọ fún àwọn èèyàn wọn ni pé ẹ̀sìn Ọlọ́run Ọba Allah, wajtanibu taghut, ẹ̀jìnà sí taghut. Eléyìí lọ́lọ́run Ọba fi ń sọ fún anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam ipe inna hadhihi ummatukum, ìjọ yín rèé, ummatan wahidatan, ìjọ ẹyọ kan ṣoṣo ni, pẹ̀lú òfin tó yẹ kí wọ́n mú kan múlò, pẹ̀lú ìlànà tó ṣe pé wọ́n tọ̀. Wọ́n gbọ́dọ̀ jẹ́ni tí ó máa pín yẹlẹyẹlẹ, wọ́n gbọ́dọ̀ jẹ́ni tó ṣe wípé wọ́n máa bára wọn yẹn dì lórí ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n gbọ́dọ̀ jẹ́ni tó ṣe pé wọ́n máa takora wọn níbi ọ̀rọ̀ ẹ̀sìn, torí pé tí mo fún ìrẹ Muhammad sallallahu alaihi wasallam nǹkan tó clear ni. Wa ana rabbukum fa'budun, èmi ni Ọlọ́run yín, èmi mo dá yín, èmi mo ń ṣe jíjẹ múmu fún yín, èmi mo ní ẹ̀mí lọ́dọ̀, èmi náà ni màá gba ẹ̀mí yín. Wa ana rabbukum, èmi ni rọ́bù yín, fa'budun, ẹ̀sìn mi. Eléyìí ni tí anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam tó ṣe wípé ó ṣàlàyé fún àwọn èèyàn. Àmọ́yé áyà ni Ọlọ́run Ọba ti tún fèrú eléyìí rẹ̀. Ọlọ́run Ọba sọ fún wa níbòmí ipe thumma ja'alnaka ala shari'ati minal amri, àti gbé ẹ lórí ìlànà kan, fattabi'ha, ìwọ gangan fún rẹ tẹ̀lé lánàá tá gbé ẹ lé lórí. Wala tattabi' ahwa alladhina la ya'lamun, ìfẹ́ ẹnu tí àwọn tí wọ́n mọ̀ tán rò pa wọn mọ́, ìfẹ́ ẹnu tán gbé kalẹ̀, má tẹ̀lé, má jẹ́ kí wọ́n tiẹ̀ tó fi lọ tẹ̀lé nǹkan tó takùtọ̀ lọ́wọ́ ọba. Wala tattabi' ahwa alladhina la ya'lamun innahum lan yughnu anka minallahi shay'a. Ọlọ́ni tó bá tẹ̀lé ìfẹ́ ẹnu wọn nítorí pé ó fẹ́ jẹ́ kí inú wọn dùn, ó fẹ́ jẹ́ kí wọ́n yọ́nú sí ẹ, wọn ní ìdáàbòbò kan tán lè ṣe fún ẹwájú ọlọ́wọ́n ọba. Wa inna zalimina ba'duhum awliya'u ba'd. Ọlọ́ni àwọn alábòsí tán ṣàbòsí fún ẹ̀mí ara wọn, àwọn ni wọ́n máa jẹ́ ọ̀rẹ́ ara wọn. Wallahu waliyul muttaqin. Ṣùgbọ́n àwọn olùpáyọ̀ ọlọ́wọ́n ọba, ọlọ́wọ́n ọba lọ̀rẹ́ títí wọn, ọlọ́wọ́n ọba ní ọ̀gá títí wọn. Tá a bá tún wo áyà yìí, a rí pé ọlọ́wọ́n ọba ń sọ fún anábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe kàǹkà tó, bó ṣe tóbi tó, wí kókó ngan fún rẹ̀ kó dúó déédé. Nínú súra mi, ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala oní fastaqim, dúó déédé, kama umirta, bá a ṣe ń pẹ́ láṣẹ, wa man taba ma'ak, àti gbogbo àwọn tábà láwọn gbà sílámù pẹ̀lú ẹ, wala tatghaw, ẹ má kọjá àlà, innahu bima ta'maluna basir. Ọlọ́run ọba ń rí gbogbo tí ń kálukú yín ṣe. Wala tarkanu ila alladhina zalamu, má fi káwọn náà dẹ̀ má fi sí ọ̀dọ̀ àwọn tí wọ́n ń ṣe àbòsí fún ẹ̀mí ara wọn, má fi káwọn náà má fi sí ọ̀dọ̀ àwọn tí wọ́n ń ṣe àbòsí fún ẹ̀mí ara wọn. Wọn ló jẹ́ pé àwọn àfẹ́sìn wọn a máa pariwo ẹ̀sìn yìí, ẹ̀sìn tó dúró déédéé ni tí ò rí wọ́gọ́wọ́gọ́. A ṣẹ̀ṣẹ̀ kírun tán sí ni a máa sọ wípé ihdina siratal mustaqim, èrè Ọlọ́run Ọba fi wá mọ́nà tó tọ́, ọ̀nà tó dúró déédéé tí ó wọ́gọ́wọ́gọ́ nínú gbogbo ìgbésẹ̀ wa. Mùsùlùmí tó ń kírun, ó kéré jù yóò sọ eléyìí ní bí 17 times or so in a day, torí pé yóò kírun àsùbá rákà méjì ni yóò ka suratul Fatiha nù rẹ̀ lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ ni ìrun àyílà yóò kí ní rákà mẹ́rin, ó di mẹ́fà. Ìrun alásàrì yóò ṣe the same thing, ó di 10. Ìrun Magrib àti ìṣáì rákà méje náà méjèèjì, 17 times olùyàn sọ ihdina siratal mustaqim lẹ́ni tó ń ṣàdúwà. Káwàrà ni tó ń so léyìí kó ṣe pé ibi tẹ́ ti máa bá òníbi tán ti mú gbó, ibi tẹ́ ti máa bá níbi tán ti mutí, ibi tẹ́ ti máa bá òníbi tán ti ń ta tẹ́tẹ́, ibi tẹ́ ti máa bá òníbi tán ti ń pè nǹkan mi lẹ́yìn Ọlọ́wọ́n Ọba. Ibi tí ó máa náwó rẹ̀ sí òní kó máa fowó promote àwọn ọlọ́tí, kó máa fowó promote àwọn onítẹ́tẹ́, kó máa fowó promote àwọn oníjó, kó máa fowó promote àwọn tí wọ́n ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́wọ́n Ọba. The same person ó dẹ̀ wọnú mọ́ṣáláṣí, yóò ní ihdina siratal mustaqim. A rí wípé àdúà tó ń ṣe àdúà tí ò lè gbà ní.
Torí pé tíyẹn bá ń tọrọ àdúrà yìí, ó gbọ́dọ̀ máa fi ṣẹ́kùn. Ọlọ́wọ́ bò ní sọ fún wa pé ọtí múmu èèwọ̀ ni nínú Alkur'an Karim. Mùsùlùmí yóò rẹ̀ máa jọ ṣe, yóò rẹ̀ máa tọrọ ihdina siratal mustaqim, zina ṣíṣe, tẹ́tẹ́ títa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So Islam ẹ̀sìn tó clear ni, tó ṣe pé òun gan fún rẹ̀ ó ti ṣàlàyé rẹ̀. Ẹni tó ń mutí, tó ń ta tẹ́tẹ́, àbó ń ṣe zina, àbó ń jalè, àbó ń gbáwọn èèyàn lójú, àbó ń gba rìbá, kò nídìí wáàyí tuntun láti sọ fún wípé kí ni tó ń ṣe wrong. Kó ọ̀rá sí Alquran Karim, yóò ríbi tí Ọlọ́run ọba ti condemn àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n ẹni tí nǹkan bá yé kò ní sọ pé torí páwọn èèyàn ń ṣe tóun ò bá bá wọn ṣe é, wọn ò bínú sóhun. Ọlọ́run fi sọ fún anábọ̀wá Muhammad sallallahu alaihi wa sallam, thumma ja'alnaka ala shari'ati min al-amri, àti gbé ẹ lórí ìlànà kan, fattabi'ha, tẹ̀lé lánàá yẹn, wala tattabi ahwa alladhina la ya'lamun. Ìfẹ́ ẹnu àwọn tí wọ́n mọ̀, tí wọ́n ń sọ pá wọn mọ̀. Ẹlòmíì yóò wo pé kí ni àwọn promote Islam, yóò dẹ̀ máa rọtí rẹ̀kẹ̀rẹ̀kẹ́ bí yóò ń ṣòde ni, yóò máa ta tẹ́tẹ́, yóò máa promote àwọn oníjó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yóò ní bó ṣe yẹ kí Islam rí ni. A ní láti mú Islam ní ọ̀nà tí ó wà presentable fún àwọn èèyàn. Tá a bá ṣe é báyìí, kò ní wà presentable. Ṣé Islam ti tiẹ̀ àbí Islam ti Ọlọ́run Ọba subhanahu wa ta'ala? Islam ti Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ti wà defined nínú sharia Ọlọ́run Ọba. Thumma ja'alnaka ala shari'atin min al-amri. Ọlọ́run ni a ti gbé ẹ lórí sharia kan, fattabi'ha wala tattabi' ahwa alladhina la ya'lamun. Tẹ̀lé mọ́tẹ̀lé ìfẹ̀nú àwọn èèyàn tí ó ma. Innahum lan yughnu 'anka minallahi shay'an. Wọn lè rìn ẹ́ lọ́wọ́ níbi ìyọ́ Ọlọ́run Ọba tó bá tẹ̀lé wọn. Ó yọ wọn nú, inú wọn ó dùn sí ẹ, wọn lẹ́ni incorporate pẹ̀lú wa, ṣùgbọ́n gbogbo ẹ láàrin yìí ni yìí tó bá di ọ̀dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, innahum lan yughnu 'anka minallahi shay'an. Wọn lè rìn ẹ́ lọ́wọ́ níbi ìyọ́ Ọlọ́run Ọba. Wa inna adh-dhalimina ba'duhum awliya'u ba'd. Àwọn alábòsí, ọ̀rẹ́ alábòsí ni wọ́n máa jẹ́, wọ́n máa ràn lọ́wọ́ ni. Wallahu waliyyul muttaqin. Àwọn olùpáyọ̀ Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba ní ọ̀rẹ́ títí wọn. So Islam ò rújú. Tá a bára wa mùsùlùmí tá a pín yẹlẹyẹlẹ, eléyìí ń sọ a, èyí ní b ní, eléyìí ní c ní, tọ̀hún ní d ní, ẹni tí nǹkan dàrú mọ́ lọ́wọ́ yóò béèrè èwo lọ́lọ́run Ọba sọ, kí ni anabuwa Muhammad sallallahu alayhi wa sallam, kí ni nǹkan tó fi rinlẹ̀ fún wa. Allah subhanahu wa ta'ala ní fama ikhtalaftum fihi min shay'in fa hukmuhu ila Allah. Tẹnu yóò bá kò lórí nǹkan kan, fa hukmuhu ila Allah, ìdájọ́ rẹ̀ dọ́dọ̀ Ọlọ́run Ọba. Ẹwùn tọ́lọ́run Ọba sọ ń parẹ́. Fa in tanaza'tum fi shay'in farudduhu ila Allah wa Rasul. Tẹ́ bá ń bára ń jiyàn lórí nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ dá padà sọ́dọ̀ Ọlọ́run Ọba, ẹwùn tánàbí sọ lórí ẹ̀. Ọlọ́run subhanahu wa ta'ala dhalika khairun, in tó dáa fún yín. Ọlọ́run subhanahu wa ta'ala in kuntum tu'minuna billah, tẹ́ bá gbọ́ Ọlọ́run bá gbọ́n tòótọ́, wal yawmil akhir, tẹ́ ẹ̀dẹ̀ gbà pé ọjọ́ kan lẹ́yìn gbà tán bá gbé sínú sàárè tẹ́ ti ju tẹ́ ti kẹ́ fún, wọn ó tún gbé yín dìde padà, tá ń pè ní al-yawmul akhir, ọjọ́ gbéǹde, ọjọ́ kan yìí. Tẹ́ bá nígbàgbọ́ nú ẹ̀ ń tòótọ́, Ọlọ́run ọba ní ẹ dá padà síbi tọ́lọ́run ọba sọ ntánà bí sọ. A ní mọ̀ sọ̀rọ̀ ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn kéèyàn kan ní ẹgúngún ni, èèyàn kan ní kúkúrú ni, èèyàn kan ní a ni, èèyàn kan ní b ni, káwá ní ẹ kí n kálukú kó lo kó di làákà ètì ẹ̀mú rárá. Farudduhu ila Allahi wa Rasul in kuntum tu'minuna billahi wal yawmil akhir dhalika khairun wa ahsanu ta'wila. Ọlọ́run ní eléyìí ni tó lóore fún yín, ní tí ó dẹ̀ ní àtibọ̀tán tó dá. Ṣùgbọ́n kí n kálukú máa fi ọpọlọ rẹ̀ ṣe ẹ̀sìn, ní tí ó máa bínà láàárín lónìí. Òun ló jẹ́ pé anábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam ó ní iftaraqatil yahudu ala 71 firqa waftaraqatil nasara ala 72 firqa. Ó ní àwọn Yahudi, ìgbà tí wọ́n pín, wọ́n pín sí nǹkan bí 71 sects. Nǹkan yẹ ọ̀kan lànàbí wọn, ànábì Musa alayhi salatu wasalam ló mú wá, nǹkan yẹ ọ̀kan ló mú wá. Ṣùgbọ́n látara ìfẹ́ ẹnu, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe wù wọ́n, eléyìí ní báyìí ní èyí ní báyìí ní, débi pé kí ni wọ́n pín sí nǹkan bí 71 sects. Waftarakati nasara ala 72 firqa. Àwọn nasara, àwọn náà pín sí nǹkan bí 72. Nǹkan yẹ ọ̀kan lànàbí Isa alayhi salatu wasalam ló mú wá fún wọn. Ṣùgbọ́n ìfẹ́ ẹnu àti agídí ó jẹ́ ká máa pín bó ṣe wù wọ́n.
Anabuwa Muhammad sallallahu alaihi wasallam wájú káwọn sàábé tó ń bá sọ̀rọ̀ mọ́ wípé eléyìí ẹ̀mọ́jọ yà ń lẹ́nu. Wasataftariku ummati ala thalathin wa sab'ina firqa. Ìjọ tèmi náà yóò pín sí 73, kulluha fin nar, gbogbo wọn ni ó wọ̀ náà, illa wahida, àfẹ́yọ̀kan, illa wahida, àfẹ́yọ̀kan. Àwọn abẹ́rẹ́ lọ́wọ́ anábíwá Muhammad sallallahu alaihi wasallam ipe àwọn awolẹ́yọ̀kan ẹ ó ní aljama'a, àwọn tán bá dúró lórí níta dúró lórí. Ọlọ́wọ́n bá náà tọ́ka sí ilé inú Suratul Baqara. Ọlọ́wọ́n bá ní fa in amanu bí misli ma amantum bí, tán bá nígbàgbọ́ bẹ́yìn ṣe nígbàgbọ́, faqad ihtadaw, wọ́n ti mọ̀nà. Wa in tawallaw, ṣùgbọ́n tán bá ṣorí kunkun tí wọ́n láwọn ò ní ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, fa innama hum fi shiqaq, wọ́n máa tako òdodo ni. Èèyàn kan ò ní gún rí kó lóun ò ní ṣe bá náà bí ṣe ṣe, àyàfi kó máa tako òdodo. Ìsídà kó ṣe pé tiẹ̀ lójú òdodo, ntánàbí sọ òdodo, ntọ́lọ́wọ́n bó ṣe tó sọ òdodo, ìsídà ká mú títí àbí ká mú títí Ọlọ́run ọba àti òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n ẹni tí ó bá sọnù yóò mọ̀ wípé ntọ́lọ́run bá bá sọ tánàbí sọ òun ní Islam. Kò ń ṣe tí àwọn èèyàn kan jókòó tó ṣe kí wọ́n gbélé ọ̀rọ̀ fúnra wọn. Kọmitì ni wọ́n pè ní, society náà pè ní, ẹgbẹ́ kan náà pè ní, organization náà pè ní, orúkọ tó bá wù kán pè lópin ìgbà tó bá ti tako tí Ọlọ́run ọba sọ, tó tako tí anábíwá Muhammad sallallahu alaihi wasallam tó sọ, kò lè jẹ́ ìlànà fún wa, ọ̀nà ànù ni ó jẹ́. So ló fi jẹ́ pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ní fa in tawallaw, tán bá gún rí, fa innama hum fi shiqaq, wọ́n máa tako òdodo. Ẹni tó bá dẹ̀ ti ń tako òdodo, ọ̀rọ̀ wọn náà ní yíra wọn. Fa innama hum fi shiqaq fasayakfikahumullah wa huwa as-sami'ul alim. Ọlọ́run ọba ó tó ìrẹ Muhammad sallallahu alaihi wasallam, òun náà ni ọba tó ṣe wípé ó ń gbọ́ gbogbo nǹkan, tó dẹ̀ nímọ̀ nípa gbogbo nǹkan. So Anabi wa Muhammad sallallahu alaihi wasallam nọ́ọ̀rọ̀ rẹ̀ ó ní àfi ẹyọ kan. Ọlọ́run bá ń sọnù áyà yìí pé wa inna hadhihi ummatukum, Ọlọ́run bá ní ìjọ yín lélẹ́yìí o, ummatan wahidatan, ìjọ ẹyọ kan ṣoṣo ni, ṣẹ̀ríà kan ṣoṣo ni, ìlànà kan ṣoṣo, àdìọ́kàn kan ṣoṣo, ummatan wahidatan wa ana rabbukum, èmi ni Ọlọ́run ọba yín, fa'budun, ẹ ṣèjọ́sìn fún mi. Ọlọ́run bá ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Àtàlùjànnú ní àtìyàn ní ìdá wọn fún kankan bí ó bá kí ń ṣe pé kí wọ́n lè sin èmi Ọlọ́run. Ṣùgbọ́n àwọn èèyàn wọ́n ń sin nǹkan mí lẹ́yìn Ọlọ́run ọba. Ẹlòmí ìfẹ́nu rẹ̀ ló ń sìn, tí ìfẹ́nu ẹ̀ bá sọ fún ipe ó dánú ẹ̀sìn ni ó ṣe. Kẹfìhàn gbàgàdà báyìí pé tọ́lọ́mọ sọnú Alukur'ani ní a ní báwa ṣe ń ṣe tiwa nù. Ẹlòmí dẹ̀ ní yóò máa bọ̀gì, yóò máa bọ̀pẹ̀, yóò máa boríṣà. Ẹlòmí yóò máa bo ìyẹn ẹgbẹ́ rẹ̀, yóò láwọn ẹni Ọlọ́run ńgbà táwọn bá ti ké pè wọ́n, àbí ńgbà táwọn bá ti gbé fọ́tò wọn kọ́rùn, àbí wọn bá gbé kọ́lé. Ẹlòmí orúkọ àlùjọ̀nù ni yóò máa pè, ẹlòmí yóò máa porúkọ àwọn màláìka. Ṣùgbọ́n àtẹni tó ń pàlùjọ̀nù, àtẹni tó ń pe màláìka, àtẹni tó ń pe ànábì Ọlọ́run ọba, gbogbo wọn ni wọ́n ti gbé ẹ̀tọ́ Ọlọ́run ọba fún ẹ̀dá Ọlọ́run ọba. Màláìka kan ò lè kàǹkàn wájú Ọlọ́run ọba kó wá dìsáàbù ká máa ṣèjọ́sìn fún. Bẹ́ẹ̀ lànàbì kan ò lè kàǹkàn wájú Ọlọ́run ọba kó dìsáàbù ká máa ṣe ìjọsìn fún. Ká máa tí ìsọ ẹni tó kàn jẹ́ wàlí lásán, kò sí ẹni tí ó lè dìsáàbù orú nǹkan bẹ́ẹ̀. Ẹni tó wá ní ẹ káwọn èèyàn máa ké pé òun, ká máa jẹ́jẹ́ fóun, ká máa gúnran fóun, ká máa pariwo orúkọ òun, fọwọ́ tọ̀gùt tọ̀gùt ni. Àwa nílá nàbí Ọlọ́run ọba kan kó ṣe lé. Bẹ́ẹ̀ ni a ní rí ẹni rí kan tẹ́sìn yé kó gbà páwọn èèyàn kan sọ òun di tọ̀gùt. Ọlọ́run ọba ní ulaika alladhina yad'un yabtaghuna ila rabbihim alwasila ayyuhum aqrab wa yarjuna rahmata wa yakhafuna azaba inna azaba rabbika kana mahdhura. Ọlọ́run ní àwọn tí àwọn yẹn ń ké pé tán jáwọn ẹni rí àbáwọn ànábì Ọlọ́run ọba. Ọlọ́run láwọn gan fúnra wọn ń wá ìyọnu Ọlọ́run ọba ni, wọ́n ń wá ìkẹ́ Ọlọ́run ọba. Àwọn gan fúnra wọn ń bẹ̀rù ìyọ Ọlọ́run ọba torí pọ́n mọ̀ pé ìyọ Ọlọ́run ọba in tó tó sá fún ni. Ṣùgbọ́n àwọn aláìmọ̀kan tán rò pa wọn mọ̀, wọ́n ó máa ké pe àwọn màláìkà yìí, wọ́n ó máa ké pe àwọn ànábì yìí, wọ́n ó máa ké pe àwọn ẹni rẹ̀ yìí. Ṣùgbọ́n àwọn ẹni rẹ̀ wọ̀nyí náà, àbá sọ pé àwọn náà ti di tọ̀wàríìt, wọ́n ti di nǹkan kí nǹkan. Ṣùgbọ́n torí pé wọ́n sọ̀pọ́ọ̀tì àwọn tí wọ́n ń ké pe wọ́n, tábàárẹ̀ ni tó ń ṣe nǹkan tí ò bẹ́sìn fún wọn, wọn ó kọ́ fún. Lápèjúwe, ẹni tó rí èèyàn kan tó ṣe yí pé tó bá máa kí yóò kí lẹ́ni tó ṣe pé ń tẹ̀ fún.
Lẹ́ni tó ń dọ̀bálẹ̀ fún yóò wá ní àṣà wọn ni òun ló wà gba ẹnu rẹ̀ ó máa dùn. Ìṣe yìí ìṣe tí ó dáa ni. A máa ń sọ fún yẹn tó bá ń ṣe nǹkan tí ó dáa fún wa, eléyìí ò dáa, má ṣe. A níwò pé tá a bá ní kó ṣe nǹkan tẹ́sìn mú wá, ẹ kò ní, ó dàbí ẹni pé kó respect mi ni, ó dàbí ẹni pé ẹ mò ń fún láyé jẹ ni. Rárá, ó gbọ́dọ̀ gba nǹkan tẹ́sìn ò bá ti mú wá kéèyàn ṣe fún ẹ, mọ́ gbà á lọ́wọ́ anybody. Ó mọ pàkíyèsí wọn sí pé nǹkan yìí ò dáa. Ẹlòmíì nǹkan tẹ́sìn takò, inú rẹ̀ ó máa dùn nígbà táwọn èèyàn bá ń ṣe fún, yóò sọ pé kí ni wọ́n fi ń ṣàpọ́nlé òun ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn kan táwọn èèyàn ṣe. Ẹ̀ẹ́rí àwọn tí wọ́n pera wọn láàfáà àbí ṣéwù ṣéwù tó ṣe pé àwọn èèyàn ó máa ṣe nǹkan tó takò ẹ̀sìn fún wọn, wọn ó dẹ̀ máa gbà wọlé, wọn máa gbà wọlé. Èèyàn ó sọ wípé ẹ àwọn ànábì wa leléyìí àbí àwọn eléyìí ní kíni àbọ́lọ̀ náà lẹ́ni yìí, ṣé wo dẹ́ jòkó, òun náà máa wo ìgbà tí mùrídìí pé ní Ọlọ́run ọba, àbí ìgbà tí mùrídìí pé ní nǹkan kí nǹkan, yóò wo, yóò jòkó, yóò máa wo bẹ́ẹ̀. Ó lè lóhun ò fẹ́ kan lábùkù. Rárá, ó ní láti sọ fún anábíwá Muhammad sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí ta ti sọ fún wa sẹ́yìn, kò ń encourage irú nǹkan bẹ́ẹ̀, kò dẹ́ approve ẹ̀. Èèyàn kan ti sọ fún anábíwá Muhammad sallallahu alaihi wasallam gbólóhùn pé masha Allah wa shita, masha Allah wa shita, àbí insha Allah wa shita, tí ó bá ń bẹ ní èròǹgbà Ọlọ́run tó dẹ̀ ń bẹ ní èròǹgbà tí anábíwá Muhammad sallallahu alaihi wasallam pé wáyé hak ṣí aja'altani lillahi niddan, ó sọ mí dorogun Ọlọ́run ọba, ó sọ mí dákẹ́gbẹ́ Ọlọ́run ọba, kúl masha Allah wahda, sọ pé tó máa ń tọ́lọ́run ọba fẹ́ nìkan, èmi kí ni èmi? Ọlọ́ni wa ma tasha'una illa an yasha Allahu rabbul alamin. Ẹ lè gbèrò pé ẹ fẹ́ ṣe nǹkan kan àfi tó bá ń bẹ ní ìbámu pẹ̀lú èròǹgbà tó ti ṣíwájú Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ẹwùn nǹkan kékeré tọ́pọ̀lọpọ̀ á ní eléyìí omi ni, ṣùgbọ́n lára bí tí ẹ̀sìn tó ń bẹnu, ẹlòmíì yóò díyàn kéèyàn, yóò dín nǹkan kí nǹkan níbi irú àwọn gbólóhùn báyìí tí a approve fún àwọn èèyàn tá nìkan máa fi ṣe kankan máa sọ fún wa, wọ́n fi ń ṣàpẹ́lẹ̀ wa ni. Àwọn ẹni ìṣíwájú wa nínú àwọn ànábì Ọlọ́wọ́n ọba ní, bákan náà àwọn sàábé, bákan náà àwọn ẹni rere, wọ́n ń gbà kí àwọn èèyàn ṣe nǹkan tí ò dáa fáwọn, wọ́n á máa pàkíyèsí wọn sáwọn nǹkan wọ̀nyẹn torí pé kí ni nǹkan tí Ọlọ́wọ́n ọba tí ó ṣe léèwọ̀ ni. Ọlọ́wọ́n ọba ní wa ana rabbukum, èmi ni Ọlọ́wọ́n ọba yín, fa'budun, èmi ni ẹ̀sìn, ẹ má sìn nǹkan míì lẹ́yìn mi. Wa taqatta'u amrahum bainahum, Ọlọ́run ní ṣùgbọ́n àwọn èèyàn wọ́n pín ara wọn yẹ́lẹyẹ̀lẹ. Wa taqatta'u amrahum bainahum, wọ́n pín ara wọn yẹ́lẹyẹ̀lẹ, wọ́n dúó lórí nǹkan ẹyọ kan ṣoṣo tí ó jẹ́ ṣẹ̀ríà yín, tó jẹ́ umma yín, tó jẹ́ ìlànà yín, wọ́n dúó lórí rẹ̀, wọ́n pín yẹ́lẹyẹ̀lẹ. Òun ló fi jẹ́ pé ẹni tí ó bá mọ tó ń ṣe kò ní lọ torí ara ẹ̀ bọnú ẹgbẹ́ kan, ipe ẹgbẹ́ yẹn ní gbogbo ibi tó bá lọ lòun lọ, tó bá wọ náà wọn àjọ wọ náà papọ̀ ní. Rárá, Ọlọ́run ọbọ̀ gbé ẹgbẹ́ kan fún wa ju ẹgbẹ́ anábíwa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn èèyàn kóra wọn jọ, wọn fúnra wọn lórúkọ bá láìfí, ṣùgbọ́n tó bá ti di pé wọ́n ń ṣe nǹkan tí yóò bẹ́sìn mu nínú orúkọ tí wọ́n fúnra wọn yẹn, ìyẹn ti di nǹkan kí nǹkan, ó ti di lára àwọn ẹgbẹ́ tó ń da Islam rú, òun ṣara àwọn ẹgbẹ́ tó ń tún Islam ṣe. Ẹgbẹ́ tó ń tún Islam ṣe yóò máa jẹ́ pé orúkọ nìkan ni wọ́n ní. Gbogbo nǹkan wọn tá a bá wo details ń tán gbé dání, àwọn nǹkan tí qala Allahu qala Rasul tó bá kìíní. Ṣùgbọ́n ó tó a mọ̀ pé ó takò àdífì, a mọ̀ pé ó takò Al-Qur'an, ṣùgbọ́n báwa ṣe ń ṣe nínú ẹgbẹ́ títí wa ní lára àwọn èèyàn tí ń da Islam rú lẹ́wà. Èèyàn kan ló dá dúró ló ń ṣe nǹkan tó takò Al-Qur'an àti sunna ni, lára àwọn ẹgbẹ́ tó ń da Islam lòun náà wà. Àwọn èèyàn náà kóra pọ̀ tó ṣe pé nǹkan tí wọ́n ń ṣe tó tako Islam, lára àwọn ẹgbẹ́ tó tako tó ń da Islam lòun náà wà. Ọlọ́run wa subhanahu wa ta'ala jẹ́ ká mọ̀ pé ọ̀kan ṣoṣo náà ni. Ṣùgbọ́n àwọn èèyàn wa taqatta'u amrahum bainahum, wọ́n pinra wọn yẹlẹyẹlẹ, wọ́n pinra wọn yẹlẹyẹlẹ. Ọlọ́run bá dẹ̀ sọnù àyà mi, ó ní innal ladhina farraqu dinahum wa kanu shi'a lasta minhum fi shay. Ọlọ́run rẹ̀ ànábì, ìwọ mọ́ mi kàn tiẹ̀. Àwọn èèyàn tí wọ́n mú ẹ̀sìn wọn, dinahum, ẹ̀sìn wọn, ẹ̀sìn ẹyọ kan náà ni. Farraqu dinahum, ẹ̀sìn wọn, wọ́n pín yẹlẹyẹlẹ, wa kanu shi'a, wọ́n wá doríṣiríṣi ìjọ. Lasta minhum fi shay. Ọlọ́run rẹ̀ ànábì, ò ní kankan ṣe pẹ̀lú wọn, ò ní kankan ṣe pẹ̀lú wọn, wọn lè fi rárá ti sọ́dọ̀ ẹ. Innama amruhum ila Allah thumma yunabbi'uhum bima kanu yaf'alun. Ọ̀rọ̀ wọn dọ̀dọ̀ Ọlọ́wọ́ bá Ọlọ́wọ́ fi kálukú ní ìrònú tó gbélé ayé rẹ̀ ṣe.
Nínú àyà mi ọlọ́ni wala takunu minal mushrikin, ẹ má dàbí àwọn ẹlẹ́bọ, minal ladhina farraqu dinahum wa kanu shi'a. Àwọn tó ṣe pé ẹ̀sìn ẹyọ kan tọ́lọ́wọ́ bá tó fi rán àwọn ànábì ọlọ́wọ́ bá wọ́n mú wọn pín yẹlẹyẹlẹ, wọ́n wá di oríṣiríṣi sex. Kullu hizbin bima ladayhim farihun. Sẹ́ẹ̀tì kọ̀ọ̀kan inú rẹ̀ ń dùn pẹ̀lú tó gbé dání, yóò láwọn làwọn máa ṣe, àwọn làwọn máa ṣe. Tala bó la ṣe fẹ́ mẹni tó máa ṣe, bó la ṣe fẹ́ mẹni tó ń bẹ lórí ọ̀nà àtẹni tí ó sì lórí ọ̀nà, ta ni ó jẹ́ adájọ́ láàárín wa? Ọlọ́ni famaktalaftum fihi min shay'in fa hukmu ila Allah. In tí ó bá ti yé eyín tẹ́jọ́ ń fa láàárín rẹ̀, ẹ̀dẹ́ padà sọ́dọ̀ ọlọ́wọ́ bá. Fa in tanaza'tum fi shay'in faruddu ila Allahi war Rasul. Tẹ́ bá ń jiyàn lórí nǹkan kan, dá padà sọ́dọ̀ ọlọ́wọ́ bá, ẹ̀dá padà sọ́dọ̀ ìṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n àwọn èèyàn, ọlọ́wọ́ bá ní fataqatta'u amrahum bainahum, wọ́n pín ọ̀rọ̀ wọn yẹlẹyẹlẹ, kullun ilayna raji'un. Ọlọ́run ní kọ̀ọ̀kan wọn ó padà sọ́dọ̀ ọlọ́wọ́ bá. Kò sẹ́ni tí ó máa gbélé ayé lọ gbére. Àwọn ànábì ọlọ́wọ́ bó ní máa gbélé ayé lọ gbére. Ọlọ́wọ́ bá ní wa ma ja'alna li basharin min qablika al-khuld. Ọlọ́run ní a ní kéèyàn kan náà àwọn tán ṣíwájú rẹ̀ máa gbélé ayé lọ gbére. Àfàìmítà tó bá kú fahumul khalidun. Ṣáwọn kèfèrí tó ń ṣe wáàsí fún yóò máa gbé ayé lọ gbére ni? Kò sẹ́ni tí ó máa gbélé ayé lọ gbére. Kálukú ti ní àsìkò tí ó lò, tásìkò ń kálukú bá dẹ̀ tó, kò sí ní tó lè yẹ. Ẹ̀mú ń jẹ tó ń dá ní, ẹ̀mú ń mú tó ń dá ní, ẹ̀mú ń wọ́n tó ń dá ní. Àsìkò tọ́lọ́wọ́n bá kọ fún kálukú tó bá ti tó ti tó náà ní, kò sí tó lè yẹ. Ọlọ́wọ́n bá ní faman ya'mal mina salihati wa huwa mu'minun. Gbogbo ẹni tó bá ṣe tó jẹ́ nǹkan dáadáa, wa huwa mu'minun, tó dẹ̀ jẹ́ ẹni tó gbọ́ Ọlọ́run ọba gbọ́, tó jẹ́ ẹni tó ṣe wípé ó gba àwọn màláìkà gbọ́, tó jẹ́ ẹni tó gba àwọn òjíṣẹ́ gbọ́, tó jẹ́ ẹni tó gba tírà Ọlọ́run ọba gbọ́, tó gba kádàrá gbọ́, tó gba ọjọ́ kan yìí gbọ́, àwọn nǹkan tó yẹ kó gbàgbọ́ ó gbà á gbọ́, ó wá ṣe dáadáa. Kéèyàn ṣe dáadáa ò tó, àfi kó máa bẹ lórí ìmánì. Gẹ́gẹ́ bí àpèjúwe ta ti fún wa, ìyàwó Aisha radiyallahu anha ó sọ̀rọ̀ ń pa arákùnrin kan tí wọ́n ń pè ní Abdullahi ọmọ Juda'an. Tọrẹtọrẹ ni, aláàánú èèyàn ni, débi pé jojoojúmọ́ ní máa dáná oúnjẹ táwọn èèyàn máa jẹ. Bẹ́ẹ̀ lẹni tí máa ṣàánú àwọn aláìní ni, ẹni tí máa kó ẹbí mára ni. Wa Aisha wa bẹ́ẹ̀ lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, arákùnrin yìí ń tá mọ́ nínú tán rẹ̀ nìyí, bó lọ́rọ̀ ẹ̀rin wájú Ọlọ́run ọba? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé ọmọ náà ni, torí pé kí ni kò ní kí Ọlọ́run ọba ṣe àforíjì ẹ̀ṣẹ̀ òun fóun tó bá ọjọ́ ń gbé ní alkiyama, kò nígbàgbọ́ nínú ọjọ́ ń gbé ní alkiyama. Bẹ́ẹ̀ ló ní àwọn aṣẹ olórí tó pọ̀. Òun ló jẹ́ pé ọ̀rọ̀ ìmánì ta gbọ́dọ̀ jùkú ká máa kọ́ ni. A gbọ́dọ̀ sọ pé lẹ́fù tèmi ti ju eléyìí lọ. A gbọ́dọ̀ máa wò láwòtún wò, ká máa kà á lákàtúnkà, ká máa gbọ́ lágbọ̀túngbọ́. Eléyìí ni níta fi mẹ́ni gidi, torí pé Ọlọ́run bá ní ẹni tó bá fi lè ṣe dáadáa, wa huwa mu'minun, májẹ̀mú ni. Tó bá ṣe dáadáa, wa huwa mu'minun, tó lè jẹ́ múmìnì. Ó túmọ̀ sí pé ẹni tí tó bá ṣe dáadáa tí ó ń ṣe múmìnì, ó ní ìṣòwò wájú Ọlọ́run ọba. Lànàbíwá Muhammad sallallahu alaihi wa sallam ó ní wa ammal kafir fayut'am bi hasanati ma'amila lillahi fi dunya hatta idha afdala al-akhirah lam takun lahu hasanatun tujza bihi. Ó ní èfèrí tó ń ṣe torí àánú, tó ń ṣe dáadáa, gbogbo dáadáa ọlọ́wọ́ bó san lẹ́sàn ẹ̀ láyé ń bí, yóò máa gbádùn, yóò máa jẹlé, yóò máa jẹlé. Tó bá jọ́ ń gbìn alkiyama, kò síṣẹ́ ládá kan tí wọ́n kọ kalẹ̀ fún, torí pé kí ni in tó ṣe ó ṣe fáyé ni. In tí yẹn bá ṣe fún alkiyama, ó gbọ́dọ̀ lọ pẹ̀lú imani ni, pẹ̀lú ìgbà pé Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala òun ó ń bẹ, pẹ̀lú ìgbà pé Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala òun ló dá wa, òun ló ń ṣe jẹ́ ẹmú fún wa, òun ló ní kápá lórí wa, òun ni ó gbẹ̀mí wa. Pẹ̀lú àdìọ́kàn pé Ọlọ́hun Ọba ó ní àwọn orúkọ àti àwọn ìròyìn, àwọn orúkọ tó fi rẹwà jùlọ àtàwọn ìròyìn tó fi ga jùlọ. Pẹ̀lú àdìọ́kàn pé Ọlọ́hun Ọba nìkan náà ló lẹ́tọ̀ọ́ ká gúnran fún, ká jẹ́jẹ́ fún, ká gbára lé. Bákan náà ká képe nínú nira ní nínú dẹkùn. Òun nìkan náà ló lẹ́tọ̀ọ́ ká ṣe gbogbo iṣẹ́ ìjọsìn fún. A gbọ́dọ̀ fún iṣẹ́ ìjọsìn wa ká fi fún èèyàn kan. Ìyẹn gbọ́dọ̀ ní ìmánì yẹn, èyí ò tí wá tó. Àwọn màláìka ò gbọ́dọ̀ ní ìmánì nínú wọn. Àwọn tí Ọlọ́run ọba dárúkọ tó bá mọ̀ wọn, ó gbọ́dọ̀ gbàgbọ́. Kò gbọ́dọ̀ tako Al-Qur'anul Karim. Bákan náà kò gbọ́dọ̀ tako Anabiwa Muhammad sallallahu alaihi wa sallam. Ó gbọ́dọ̀ nígbàgbọ́ pé Anabiwa Muhammad sallallahu alaihi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni, kò ń ṣèyàn lásán bíi tòun táwọn jọ wà ń lẹ́bù kan náà.
Kò ń ṣẹni tí ó sọ̀rọ̀ sí àá ní pé wẹ́ ó sọ títí ẹni báwa ní ó ṣe ṣe tiwa ni. Gbogbo àwọn nǹkan tí ó gbọ́dọ̀ máa bẹ ní àdìọ́kan wa agbọ́dọ̀ mọ̀. Ìgbà yẹn níṣẹ́ dáadáa tá a bá ṣe ó wúlò. Ìtọrẹ àánú tá a ṣe fáwọn èèyàn yóò wúlò. Ṣùgbọ́n ẹni tí ò nígbàgbọ́ náà àwọn kan tá a sọ yìí, kò sí yàtọ̀ láàárín òun àti ẹni tó jẹ́ kèfèrí tí ò gbọ́ lọ́wọ́ bá gbọ́. Ìtakò gbàgbọ́ tó yẹ ká ní nínú nǹkan ọ̀kan ìgbàgbọ́ kan bó ṣe yẹ ká ní, ewu ni fún yẹn wájú ọlọ́wọ́ ọba. Ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala ní faman ya'mal mina salihat, ẹni tó bá ṣiṣẹ́ dáadáa, wa huwa mu'minun, tó lè jẹ́ olùgbàgbọ́, fala kufrana li sa'yi, Ọlọ́run ní àní dùn ní ládàá ṣe rẹ̀. Àwọn Ọlọ́run ọbọ̀ ní dọwọ́ bo ń tó ṣe, àní dìnnà ẹ̀ níṣẹ́ rẹ̀, torí pé ó qualify, ó qualify. Wa inna lahu katibun, gbogbo tó ń ṣe là ń kọ́ lẹ̀, kò sí nǹkan tó ṣe wípé ó fọ àwọn Ọlọ́run ọba ń bẹ́. Wa haramun ala qaryatin ahlaknaha annahum la yarji'un. Ọlọ́run ní kò pọ́síbù, kò ṣeé ṣe fún ìjọ kan tó ṣe pàáparun lórí ìwà àbàjẹ́ tí wọ́n ń wù, kó wá jẹ́ pé àwọn Ọlọ́run ọba subhanahu wa ta'ala á ní dá wọn padà. Rárá, á dá wọn padà ni, á gbé wọn dìde. Àwọn kèfèrí, Ọlọ́run ọba ń sọnù áyà kan, ó ní za'ama alladhina kafaru alla tub'athu. Àwọn kèfèrí wọn ní kò sí tó ń jọjọ́ ń gbéǹde, irọ́ ní gbogbo ẹ̀. Ọlọ́run ọba ní kul fala wa rabbi, kul bala wa rabbi, sọ fún wọn wípé bala wa rabbi, mo fi Ọlọ́run ọba mi búra, la tub'athunna, àgbèyìn dìde, thumma la tunabba'unna bima amiltum, in tí ń kálukú gbélé ayé rẹ̀ ṣe àáfún nílùú rẹ̀, wa dhalika ala Allah yasir. Eléyìí tó rọrùn fọ́lọ́run ọba ni. Òun wo pé bóyá Ọlọ́run bá fẹ́ gbé gbogbo èèyàn dìde tí ó wàá ṣe ìṣirò wọn. Rárá, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní innama hiya zajratun wahida, ìjágbe ẹyọ kan náà ni, fa idha hum bis-sahira, ẹ wà rí tí gbogbo èèyàn tí ó máa bẹ́ ń gbangba ta. Ìjágbe ẹyọ kan náà ni. Ìṣirò tọ́lọ́wọ́ bó ṣe ṣirò wá, nǹkan tó rọrùn púpọ̀ ni. Tó mùsùlùmí gbọ́dọ̀ nígbàgbọ́ ní gbogbo àwọn nǹkan tá ń sọ yìí. Ẹni tí ó bá jẹ́ ẹni ìbàjẹ́, kó mọ́ rò pé ọlọ́wọ́ bó ní gbé òun dìde. Èèwọ̀ ni pé wọ́n ní gbé dìde, that is, wọ́n ó gbé dìde. Wa haramun ala qaryatin ahlaknaha, àwọn àjọ tó ṣe pé àwọn ọlọ́wọ́ bá tá a parun, kò ṣeé ṣe annahum la yarji'un, igbá ní gbé wọn dìde. Irọ́, á gbé wọn dìde. Eléyìí ó ń fi rinlẹ̀ fún wa wípé gbogbo ẹni tí ó bá ṣe àṣemáṣe nílé ayé ń bí, tó ṣe wípé kò ní ìmánì pẹ̀lú ẹ̀, yóò jìyà rẹ̀. Ẹni tó ṣe àṣemáṣe tí ò ní ìmánì pẹ̀lú rẹ̀, yóò jìyà rẹ̀ wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ẹni tó ṣẹbọ pẹ̀lú Ọlọ́run Ọba yóò jìyà wájú Ọlọ́run Ọba, yóò jìyà wájú Ọlọ́run Ọba. Ṣùgbọ́n ẹni tó bá ní ìmánì tó ṣe àwọn kùdìẹ̀kùdìẹ̀ kan, ìpẹ̀ ni pé yóò jìyà. Ṣùgbọ́n tó bá ń bẹnu èròǹgbà Ọlọ́run Ọba láti ṣàmójúkúrò fún, yóò ṣàmójúkúrò fún. Ṣùgbọ́n a lè garanti rẹ̀ ìpé Ọlọ́run Ọba ò ní jẹ́ ìyà rẹ̀. Ṣùgbọ́n nǹkan tá a lè sọ ní pé ẹni tí ìmánì ń bẹ lára rẹ̀ kò ní rá sínú náà, yóò padà jáde nínú náà ó bá tiẹ̀ jìyà. Eléyìí ni tí àdìọ́kàn gidi tó fi rinlẹ̀. A sọ fún àwọn èèyàn, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, jìnnà sílé, jìnnà sílé. Ṣùgbọ́n àní sọ fún èèyàn kan tó kó sínú àwọn kùdìẹ̀kùdìẹ̀ kọ̀ọ̀kan tí má ní bẹ lára rẹ̀ ipe yóò rà sínú náà ni, a ní sọ fún. Torí pé Ọlọ́wọ́n bá subhanahu wa ta'ala in tó sọ ní pé inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Ọlọ́wọ́n bó ní ṣàforíjì pé kí yẹn ṣẹbọ pẹ̀lú wọn ọlọ́wọ́n bá, ṣùgbọ́n tí ò bá tó yẹn, òun lè ṣàforíjì rẹ̀ fún ẹni tó bá ń bẹ nínú èròǹgbà òun láti ṣàforíjì. Kò sí garanti. Ìpìlẹ̀ ní pé tó bá ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ kan yóò jìyà rẹ̀, ìpìlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́wọ́n bá subhanahu wa ta'ala lè ṣe àforíjì fún ẹni tó ń bẹ nínú èròǹgbà yẹn láti ṣàforíjì fún. Ṣùgbọ́n ẹni tó bá ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́wọ́n bá tó kú lórí ẹbọ yìí, èrò èèyàn bẹ́ẹ̀ kò sí ààyè fún tó bá di jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Irú èèyàn bẹ́ẹ̀ inú náà ni ó rà sí tó bá di jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Wọ́n ló fi jẹ́ pé a gbọ́dọ̀ kọ́rọ̀ ìmánì. Àwọn kan tó ń pè lẹ́bọ, ká mọ̀ wọn, ká jìnnà sí wọn. Torí pé ẹlòmíì yóò máa ṣẹbọ nínú ọ̀rọ̀ ni, yóò máa ṣẹbọ nínú ìṣesí ni. Ẹlòmíì àdìọ́kàn tó ní àdìọ́kàn ẹbọ ni, ṣùgbọ́n kò mọ̀. Àbótí ẹ mọ̀, ó ń wo pé kí ni ẹ bá ṣe máa ṣe náà nu.
Ẹni tó lọ bọ́ Ọlọ́run ọba lẹ́lẹ́bọ ní kèfèrí kò rí bí gbé gbà ó, regardless of tó bá ṣe níṣẹ́ dáadáa. Ṣùgbọ́n ẹni tó lọ bọ́ Ọlọ́run ọba lẹ́ni tí àdì ọkàn rẹ̀ sound, lẹ́ni tí ó pa orogún pọ̀ mọ́ Ọlọ́run ọba, ṣùgbọ́n láwọn kùdìẹ̀kùdìẹ̀ kọ̀ọ̀kan tó ṣe, irú èèyàn báyìí Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó lè ṣàforíjì fún láì béèrè àwọn kùdìẹ̀kùdìẹ̀ yìí lọ́wọ́ rẹ̀. Irú èèyàn báyìí Ọlọ́run ọba subhanahu wa ta'ala lè jẹ níyà kùdìẹ̀kùdìẹ̀ yẹn, ṣùgbọ́n kò ní rásínú náà. Sọ Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní ẹni tó ṣe wípé àwọn ìjọ ta parun lórí ẹ̀ṣẹ̀, Ọlọ́run ní èèwọ̀ ni, kò rí bẹ́ẹ̀ ipe àní gbé wọn dìde. A gbọ́dọ̀ gbé wọn dìde ní dandan ní ká gbé wọn dìde. Bala wa rabbi látub'athun, mo fi Ọlọ́wọ́ bá mi búra, Ọlọ́wọ́ bó gbé yí dìde. Thumma latunabba'unna bima amiltum, wọ́n fi kálukú ní ìròyìn tó ṣe. Wa dhalika ala Allahi yasir, eléyìí tí ó rọrùn ní. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala ìtì abára wa sọ iná kọlọ̀mọ̀ kò jẹ́ kó wúlò fún ẹnì kankan wa. Kọlọ̀mọ̀ bá subhanahu wa ta'ala kí ó ṣe àtúnṣe alámọ̀rí wa, kó ṣe wá lẹ́ni tí ó mọ gbọ́rọ̀ tí ó dẹ̀ máa tẹ̀lé ọ̀rọ̀ dáadáa, kó ṣe wá lẹ́ni tí ó máa gbọ́rọ̀ tí ó dẹ̀ máa yàgò fún àwọn nǹkan tí kò bá ọ̀rọ̀ Ọlọ́run ọba mu, kó ṣe wá nínú àwọn tó ṣe wípé yóò máa bẹ nínú ìjọ ẹyọ kan ṣoṣo, kó má ṣe wá lẹ́ni tí ó máa da ìjọ ànábì Muhammad sallallahu alaihi wasallam rú. Ọlọ́ba subhanahu wa ta'ala kó fi ẹsẹ̀ wá rílẹ̀ sí ojú ọ̀nà rẹ̀. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Subhanaka lahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Na'am.
Lórí àwọn other 72 sect yẹn. So position wo ni àwọn wà? Ṣé kèfèrí ni wọ́n àbí mùsùlùmí sì ni wọ́n?
Naam, Alhamdulillah, salatu wassalamu ala rasulillah abad. Àwọn ìjọ tí wọ́n pín yẹlẹyẹlẹ tán yà kúrò lórí ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, alẹ́yọ̀ kan náà ni ó rí gbígbé gbà. Àwọn 72 tó kù, inú ewu ni wọ́n ń bẹ. Àwọn mínú wọn, wọ́n ti di kèfèrí. Àwọn mínú wọn, wọ́n ti di kèfèrí, ṣùgbọ́n wọ́n ó jíyà Ọlọ́run ọba àfi pẹ̀lú àánú Ọlọ́run ọba lókù. Àwọn míì ti di kèfèrí dáṣì ń pera wọn ní ọmọlẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam. Àwọn míì dẹ̀ ní wọn àti di kèfèrí, ṣùgbọ́n wọ́n ti kó sínú àwọn àdáadáalẹ̀ tó ní agbára. Bẹ́ẹ̀ ni àwọn míì ti kó sínú àwọn ẹ̀ṣẹ̀ tó lágbára. So ló fi jẹ́ pé n tí àwa lè fi mórí bọ́ ń bẹ̀ òní kó ṣe wípé à ń sin Ọlọ́run ọba láì fi àdáadáalẹ̀ kù, ní àdì ọkàn ni, ní iṣẹ́ ara ni, ní ọ̀rọ̀ sísọ ni. Bákan náà, à ń jìnà sí àwọn nǹkan tí Ọlọ́run ọba tó ṣe léèwọ̀. Àwọn nǹkan tó Ọlọ́run ọba ṣe léèwọ̀, à ń jìnà sí. Àwọn nǹkan tí Ọlọ́run ọba tó ṣe lọ́rọ̀ ẹ̀yàn ní àdì ọkàn àní, ní ọ̀rọ̀ sísọ àní, bákan náà níṣẹ́ à ń ṣe wọ́n. So ọ̀rọ̀ bídíà àti ẹ̀ṣẹ̀ tí ó ń ṣe bídíà, ọ̀nà méjèèjì yìí òun ni àwọn èèyàn fi máa ń bẹ nínú àwọn 72 sects tá a sọ. Tí yẹn bá ti jẹ́ni tó ń ṣe àwọn iṣẹ́ ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan, ó lè padà bára rẹ̀ nínú àwọn 72 sects yẹn. Kò ṣe gbogbo iṣẹ́ ẹ̀ṣẹ̀, àwọn iṣẹ́ ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan ó lè bára rẹ̀ nínú àwọn 72 sects yẹn. Bákan náà, tí yẹn bá jẹ́ni tó ń ṣe àwọn àdáadáalẹ̀, bí àwọn èèyàn ṣe kúndùn ẹ̀ lónìí, ẹ̀ bá ṣe ń ṣe ní eléyìí tẹ́ ń ṣe yìí kò bá tó ń bẹnu Al-Qur'an mu, kò bá tó ń bẹnu súnà mu, ẹ̀ bá wa ṣe ń ṣe tiwa nù. Ẹni tó wá ń ṣe bídíà àti bá rẹ̀ nú àwọn 72 sects yìí, nǹkan tó rọrùn púpọ̀ ni. Ṣùgbọ́n ẹni tó jìnà sí bídíà, tó ṣe kó wá ṣe mọ̀ pé nǹkan yóò bẹ́sìn mu, nǹkan yìí ẹ̀sìn approve ẹ̀, ló ń yẹra fún irú èèyàn bẹ́ẹ̀, yóò máa jìnà sí àwọn 72 sects, yóò máa bẹnu àwọn six sects tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí ó sọ fún wa, tí Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala tí ó sọ fún wa. Abẹ́lọ́wọ́ Ọba subhanahu wa ta'ala, gbogbo àwọn bídíà téèyàn fi máa bá rẹ̀ nú àwọn 72 sects, kọlọ́mà kó yà wáyà. Àwọn ṣẹ́ẹ̀ṣẹ̀ téèyàn máa ṣe tí máa sọ̀nà dínú àwọn 72 sects, kọlọ́mà kó yà wáyà. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Subhanaka lahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu.